Hallelujah! Mo ṣe compose orin yìí ni, bá mi fi ṣàdúrà sáyé ẹ kó dẹ̀ máa rí bẹ́ẹ̀ fún ẹ. Èdùmàrè súre rẹ fún mi o, mi ò ní ṣánkú nílé ayé, ara rere kò ní kú mọ́ mi nínú o, mi ò ní lógo tèmi ní ibojì, mi ò ní pasán, mi ò dẹ̀ ní pòfo, ọmọ ò máa ní kú mọ́ mi lọ́wọ́ o, ìṣẹ̀dá mi kò ní gbàbọ̀dé, ohun rere kò ní kú mọ́ mi lọ́wọ́. Àmín o, àṣẹ Olúwa ni. Èdùmàrè ló súre fún mi pé mi ò ní ṣánkú nílé ayé mi, ara rere ò máa ní kú mọ́ mi nínú o, mi ò ní lógo tèmi ní ibojì, mi ò ní pasán, mi ò dẹ̀ ní pòfo, ọmọ ò ní kú mọ́ mi lọ́wọ́ o, ìṣẹ̀dá mi kò ní gbàbọ̀dé, ohun rere ò ní kú mọ́ mi lọ́wọ́. Àmín o, àṣẹ Olúwa ni. Àmín o, àṣẹ Ọlọ́run ni. Àmín o, àṣẹ Olúwa ni. Jẹ́ n fi súre fún ẹni tó bá ṣí àmín. Mo dúró lórí àpáta Kristi, mo fi ẹ̀yìn tí àgbélébù Jésù Kristi, mo kí ẹnu bo ẹ̀jẹ̀ Jésù, mo sọ ọ́ gẹ́gẹ́ bí ẹni tá a rán sí ọ. Tó bá ṣe àmín ní orúkọ ńlá ti Jésù, ohun rere tó fi gbà rẹ kójọ, ohun rere tó fi ayé rẹ kójọ, àbẹ́lẹ̀ tó ń kójọ lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù kò ní dòkú mọ́ ẹ lọ́wọ́. Àràkẹ́ntẹ́ríàbà, ìwọ tó ti bímọ àti ìwọ tó bí, tó ì tí bí, tó ń retí, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ṣe, tó bá ti ṣàmín, ọmọ ò ní kú mọ́ ẹ lọ́wọ́. Èkèrú ebete, ìwọ ló ti ṣe wàhálà, tó ti ṣe làálàá lórí ọmọ, tó bá tàsìkò tó máa jóúnjẹ ọmọ, lórúkọ Jésù, ogun ilé rẹ ò ní gbẹ̀mí rẹ lójijì. Lórúkọ Jésù, èṣù ò ní gbẹ̀mí rẹ lójijì. Gbọ́ mi kó o ṣàmín dáadáa. Ní orúkọ Jésù ni mo wí sínú ayé ẹni tó ṣe àmín yọ, gbogbo rere tó kó wọnú ọdún yìí, àtọmọ, àtọkọ, àtaya, gbogbo rere tó kó wọnú ọdún yìí, lórúkọ Jésù kò ní parẹ́ mọ́ ẹ lójú. Lórúkọ Jésù kò ní parẹ́ mọ́ ẹ lójú. Àánú tó nílò láti sọ̀rọ̀ níbi gíga, àánú tó nílò láti sọ̀rọ̀ lókè, àánú tó nílò láti gòkè ńlá, lórúkọ Jésù, ọ̀run yọ̀ǹda ẹ̀ fún ẹ. Gba lẹ́tà ayọ̀ ẹ, gba ẹ̀rí rẹ, gba ọmọ rẹ, gba ọkọ rẹ, gba aya rẹ, gba visa yẹn, gba ìwé ìgbélú. Ọ̀run tú ọ sílẹ̀, ọ̀run gbé ọ ga, Olúwa fà ọ́ lọ́wọ́ sókè. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ Olúwa ni, kò dẹ̀ yípo padà, òkùnkùn kan ò lè yí padà nítorí àṣẹ ti gùn. Jésù Olúwa wa, àmín mẹ́ta, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Lọ gbé gba ọpẹ́.